Ṣe nǹkan kan gán rọ́bà bẹ́ẹ̀ sí kòtò. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé wọ́n bá ṣe báyìí náà lọ. Àwọn India tí wọ́n ń sunra wọn, tó máa kó igi jọ, tó máa sun àwọn bàbá wọn, wọ́n á wá gbé irú ẹ̀ sínú ìgò, wọ́n á gbé sínú ilé. Ibo làwọn ń lọ? Ojú ti là kọjá gbogbo rádàrádà tẹ̀ ń ṣe online. Sọmọ Adéyẹmọ ló ṣe dìde bọ̀. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ àfáà kan, ẹ̀yin olórí dàrú kan nínú ìran wa, tẹ́ ẹ sọ pé ẹgbẹ́ religion rù, tó dẹ̀ ṣe pé zero ni, kò sí religion kankan nínú ọpọlọ yín. Ọgbọ́n àti jalè àti kówó jẹ àti kóbìnrin lẹ́rú àti gba pátáǹdì obìnrin, ọgbọ́n ẹ̀lẹ́ ń dá. Àfáà yìí náà, ẹ wá mú each each person nínú àwọn obìnrin tá a jẹ́ agitation yẹn àtọkùnrin náà, ẹ bẹ̀rẹ̀ sí ní kópa tí a bò wá. Ihun tá ẹ ṣe fẹ́mi ò kéré, àmọ́ ṣọ́ba tó ní mí, àwọn gbarúmọlẹ̀ wọ́n padà gbẹ̀san. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn awọ́rò, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ máa tẹ́ ní, ẹ máa tẹ́ lóko ibi tí wọ́n bí yín sí, ẹ máa tẹ́ débẹ̀. Àwa mọ̀ yín, atúyín mọ̀, àmọ̀ yín dáadáa. Tí tálíkà bá kú, ẹ máa sọ pé káwọn ọmọ yín kan lọ ọbẹ̀, kan lọ sìnkú ni. Gbogbo tó ń bá pa wọn kó wálé. Àmọ́ ṣá, tó bá jólówó ló kú, ẹ̀yin àgbàlagbà àfáà yẹn lẹ máa kó agbádáwọ̀ ẹ̀ náà lọ bẹ̀. Kí ni purpose of wáàsí tẹ́ ti ẹ̀ ń ṣe gan níbi òkú? Kí ni purpose of ẹ̀? Nítorí pé a rí pé ẹ̀ ń lọ́ wa lọ́wọ́ gbà ni, ẹ̀ ń lọ́ wa lọ́wọ́ gbà ni. Kò sí achievement kankan nínú pé a lọ ṣe fìdá o, ìjọ 3 o, ìjọ 4 o, ìjọ 15. Ẹ ti bá débi pé kókù kálukú kú, kí kálukú kọ́mọ kálukú ṣàdúrà sí àti mo bá ṣe ń sìn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àkọ́kọ́ náà, mo kí ọmọ Adéyẹmọ, ẹkùn ọkọ Fúlàní àlébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú, ẹkùn tágìrì gbére níjà ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, ògùn adúláwọ̀ lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́. Ìgbòho òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú, wàá ṣàṣeyọrí, nítorí pé àṣeyẹ lalákàn ń ṣepo. Mo kí bàbá Bánjí Akíntóyè, bàbá tó ti dàgbà tí wọ́n wá dàgbà yà, bàbá tó dàgbà tí wọ́n danú, bàbá tó dàgbà tí làákàyè wọn ò lọ, bàbá tó dàgbà torí wọn pé, bàbá tó dàgbà tó wọ́n mọ̀ pé àwọn fẹ́ lọ jí àbọ̀ fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Gbogbo ìgbà tá a bá ṣe mítìn ni bàbá yìí máa ń sọ wípé, kí ni mo fẹ́ lọ sọ fún bàbá mi Awólọ́wọ̀, ọ̀gá mi? Kí ni mo fẹ́ lọ sọ fún? Ipò wo ni máa sọ pé mo fi àwọn ọ̀ràn wa sílẹ̀ sí? Ṣé ẹ mọ̀ pé Awólọ́wọ̀ jà fún wa títí tán fi pa á ni? Abíọ́lá jà fún wa títí wọ́n fi pa. Bọ́lá Ìgè jà fún wa títí wọ́n fi pa. Ẹ́ ẹ́ Olóyè Sunday Ìgbòho dìde, ó jà fún wa, ẹ fẹ́ pa ẹ pa tí o, nítorí pé ẹ mú kéèkì ẹran bí òrẹ̀ kọ́ ni. Ó yá o, mo wá ń bi wá ká tún máa túnra wá bí. Níbo la bàjá? Wọ́n ní ròmí tó ń jó onílù ẹ̀ wà lábẹ́ omi. Gbogbo ẹ̀yin tí ẹ bá pẹ̀lú mi lórí ètò lẹ́nu, mo kí yín o. Ah, bàbá mi náà, tèmi nìkan ṣoṣo, Bashir Oyin, Oyin Adé àbí Oyin Oyèrìndé, àwọn fáǹsì Fákànyìnsọ́lá nìyẹn. God bless you, my brother. Ojú òní tì yín, ẹ ní róńgbé sọnù bí òṣèbí ọmọ. Ṣé ẹ mọ̀ pé kó tó di pé ọmọ Adéyẹmọ dìde, ó wo ibi tí iná ti ń jó wa, ó wò ó pé kí làbọ̀, kí ni ohun tá a fẹ́ jábọ̀? Ọmọ Adéyẹmọ wò ó pé ṣé bí ìyá ṣe ń jẹ̀ràn òun, ṣé bẹ́ẹ̀ ló ṣe máa jẹ wá kú? Ìtara ló ṣọmọ Adéyẹmọ ló ṣe dìde bọ̀. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ àfáà kan, ẹ̀yin olórí dàrú kan nínú ìran wa, tẹ́ ẹ sọ pé ẹgbẹ́ religion rù, tó dẹ̀ ṣe pé zero ni, kò sí religion kankan nínú ọpọlọ yín. Ọgbọ́n àti jalè àti kówó jẹ àti kóbìnrin lẹ́rú àti gba pátáǹdì obìnrin, ọgbọ́n ẹ̀lẹ́ ń dá. Ẹ wá ń fi religion bojú. Ẹ̀sìn tí wo ò faramọ́, ẹ̀sìn tí wo ò gbàrú ẹ̀, Islam ò fàyè gbà. Are you mad or something? Ẹ̀yin wọ̀nyí, bí àṣà bàbá Muyideen Bello, k'Olódùmarè bá foríjì wọn, kó fọ̀run kẹ́ wọn, kó má bàyè tiwa náà jẹ́.
Bàbá Muyideen sọ pé ẹ̀yin wọ̀nyí, kí ló ń ṣe yín tẹ̀ ṣe bálabàla? Ẹ̀yin àbẹ́yìn àáfàá yìí kọ́, ẹ dìde, ẹ gbógun tì wá. Kò sí ohun tẹ́ ẹ ṣe fún wa tán. Ẹ sàsí wa, ẹ dàárín wa rú. Gbogbo àwọn tí wọ́n fẹ́ jà fúnra Yorùbá lẹ dínkòkò mọ́, ẹ dà wọ́n láàmú. At the end of the day, àsún síwájú, àwa wà lójú kan bí omi adágún. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àáfàá tó níyàn máa mú ọmọ òní jẹ tíra. Ẹ̀yin àáfàá yìí náà, ẹ wá mú each each person nínú àwọn obìnrin tá a jẹ́ agitation yẹn àtọkùnrin náà, ẹ bẹ̀rẹ̀ sí ní kópa tí a bò wá. Ihun tá ẹ ṣe fẹ́mi ò kéré, àmọ́ ṣọ́ba tó ní mí, àwọn gbarúmọlẹ̀ wọ́n padà gbẹ̀san. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn awọ́rò, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ máa tẹ́ ní, ẹ máa tẹ́ lóko ibi tí wọ́n bí yín sí, ẹ máa tẹ́ débẹ̀ lágbára àwọn tó lódùmarè kólé ayé lé lọ́wọ́, lágbára àwọn ọgbàrúmọlẹ̀ ilẹ̀ Yorùbá, lágbára gbogbo ẹni tó ń jí tó ń forí balẹ̀ fọba tó ní wá. Ẹ máa ṣẹ̀sìn. Ṣe rí pé ẹ ti ṣẹ̀sìn? Ẹ̀sìn awọ́rò lè máa padà ṣe. Rí bẹ́ẹ̀ ṣe ń ṣìṣọ́ lọ́ọ̀láìn, ẹ̀yin àfa, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣìṣọ́, ẹ máa ṣìṣọ́, ó máa rí bẹ́ẹ̀, nítorí pé ẹ ti fún ilẹ̀ wa ní wọjẹ́. Orúkọ tí wọ́n pè wá, ẹ ti jẹ́ kí wọ́n máa pè wá. Ihun tá a ṣe, ẹ ti parú ẹ̀ mọ́ wa. Ihun tó máa Adéyẹmọ ò ṣe, ẹ purọ́ mọ́, ẹ tì í mọ́lé, ó lọ jẹ̀yà ìmọ̀dí. Ẹ wá ní káyé yín nítumọ̀ sí yín, kò lè nítumọ̀ sí yín. Àwa ti mọ̀ yín, atún yín mọ̀ o. Gbogbo ibi tẹ́ ẹ mú gbogbo ògo ọmọ adúláwọ̀, ìgbésí ayé wa, orí àpèrè tẹ́ ẹ fi tẹ̀, tẹ́ ẹ gbéṣẹ́ àtẹ máa ń jókòó lé pé ohun tó ń jẹ́ ògo adúláwọ̀ lẹ jókòó lé yìí. Àwa ti mọ̀ yín, a ti dá yín mọ̀ o. Àṣírí yín ti tú. Kékeré làṣírí yín tó wá tú o. Ìyí tó tún ń bọ̀, àṣírí yín tó sì máa tú, ó jù yìí tó ń bọ̀ lọ, nítorí pé gbogbo ẹni tó bá rí yín, wọ́n á rò pé èèyàn ni yín. Wọn ò ní mọ̀ pé tìmùtìmù kẹ́gbẹ̀dà sínú ni yín. Wọn ò ní mọ̀ pé ìkà ní ìgbà tó tiẹ̀ ṣe pé àwọn tá àti ẹ̀gbójú okùn lẹ́gùn ò jẹ́ ní agbá. Ṣé gbogbo àfáà tó wá sí ìrìn àjò Yorùbá Nation, ṣé gbogbo wọn ni wọ́n gbá tọlọ́run wá? Ṣé bí ohun tọ́pọ̀lọpọ̀ wọn fẹ́ jẹ náà bá wá? Àwọn ẹlẹ́nu kàríkà jẹ, ẹlẹ́nu kàríkà ṣọ́ọ̀bù, ẹlẹ́nu kàríkà dámínú. Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ yín owó lẹ wáwọ́ ẹ̀dẹ̀ achieve. Ẹlòmíì ò nílé lórí nínú yín nígbà yẹn, ẹlòmíì ò ní mọ́tò ń dì. Yorùbá Nation ló sọ yín dèèyàn. Ẹ wá ṣetán, ẹ̀yin náà wá ń yọ bọ́rọ̀. Ìgbà tó tó time kan, ìgbà tó tiẹ̀ mú olóyè yẹn tán, tí olóyè mọ̀bí tó lóyè wà ń gbà yẹn, àṣírí ọ̀pọ̀lọpọ̀ tú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ga tán. Olóyè dé tán, ìgbà tó fọlóyè sílẹ̀, àwa ẹ̀ṣẹ̀ wá rí wọn tó ń yọ ṣùtì ètè kiri online. Ọba tó ní wá sẹ̀sán fún yín, àdàbí àyàfi tó bá ṣe pé ẹ wá nítorí ìran yín, àdàbí àyàfi tó bá ṣe pé inú kan ṣoṣo lè fi wá pẹ̀lú ìran yín, àdàbí àyàfi tí ọba ẹgbẹ́ yìí náà wá ganu sí Yorùbá Nation lókù. Ìkànnì yín, ìkànnì yín. Kí làwọn àáfàá, kí ni wọn ò fojú tèmi rí tó? Ìwọ ẹlẹ́ẹ̀lẹ́bọ yìí lọ sí nìkan bójú ẹgbẹ́ jẹ́ bí ogun tó ní lára náà rè. Èmi ń sọ fún yín pé mi ò sínú sàwáwù yín, nítorí pé gbèsè ayé yín ni pé kẹ́ ẹ wẹ́ni tẹ́ ẹ fẹ́ gba pátá ń di olórí burúkú ni yín. Kò sí sẹ̀mí tẹ́ ẹ ń lò, ìsẹ̀mí ganu sí ni. Wọ́n bá sọ pé ẹ ganu, ṣé ẹ ganu ni? Always ganu lẹ́wà, nítorí pé gbogbo ẹ̀dá tí ò bá ti níṣẹ́ alẹ́ tí ò ní tàárọ̀ á jẹjẹkújẹ. Ẹ dàrin àjò Yorùbá Nation rú. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yìn àfáà kan náà ni wọ́n gbéṣẹ́ yẹn lé lọ́wọ́? Ẹ wá wo àṣírí yín, irú iṣẹ́ tẹ́ ẹ ṣe fún ìrìn àjò Yorùbá Nation. Òun ni pé ẹ mú ẹ̀ṣẹ̀ náà bí wọ́n ṣe ya àmẹ́ni tí wọ́n yà sínú ìwé yẹn, tẹ́ wá ń ké àyà, ẹ̀ ń ké àyà sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ ṣe ṣe fún ìrìn àjò Yorùbá Nation. Àwa sún síwájú, àpadà sẹ́yìn. Àwọn ọ̀ràn Fúlàní lọ́wọ́n, àwọn ará àwọn ọmọ wọn lọ sí àjì, àwọn ọmọ tí ò tí ì mọkùnrin, wọn á ní pé kán máa lọ bẹ lọ́run pé táyé bá ń jáyé tí gbà bá ń jẹ́gbà, ìran àwọn ni kó máa jó lórí. Táyé bá ń jáyé tí gbà bá ń jẹ́gbà, ìran àwọn ni kó máa jó lórí. Ẹ wá wo àwọn ọmọ aládé, àwa wá ń kọjú ìjà síra wa nítorí religion. À ń bára wa jà nítorí ẹ̀sìn, ẹ̀sìn tó ṣe pé àwọn kan náà create ẹ̀, àwọn kan ní wọ́n dáadáa dálẹ̀ ẹ̀sìn yìí pé ok, religion yìí o, fúnran títí wa o, ẹ̀yin ìran oníran, ẹ wá gbé kárí. Ẹ jẹ́ ẹjọ́ yòrógún ológun dẹ̀bìtì àyà. Ẹ wá mọ̀ yọ ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Gbogbo nǹkan títí yóò wá jọ yín lójúmọ́.
Ẹni tó bá ti wà nínú Islam, tó bá ti lè praise ìran ẹ̀ tàbó sọ nǹkan kan tó papọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀ ti nẹ́lẹ́bọ ni. Kí lẹ ṣe fẹ́mi tó fẹ́ dùn èmi? Tẹ́ ẹ ti ń pe ẹ̀yin àfọ́ ara yín, tẹ́ ẹ ti sọ pé lẹ́bọjọ́ ni yín. Gbogbo àfáà tí ò bá ti tẹ̀lé ìlànà titi yín, tí ò ti gbẹ́sẹ̀ síbi tẹ́ ẹ gbà, tí ò ti ṣòṣì bíi tiyín, tí ò ti ṣe rádaràda bíi tiyín, ẹlẹ́bọ ni. Ó yẹ wá wo ibi tá a ti bára wa. Kálukú ló ń wọ́nà bí ìlú ẹ̀ ṣe fẹ́ develop. Kálukú ló ń wá àgbéga lórí àgbéga sílùú ẹ̀. Kálukú ló ń wá bí gbogbo nǹkan ṣe máa rọ̀ṣọ̀mù nínú ìlú ẹ̀. Ẹ̀yin ò sáré ẹ̀. About religion, about Quran, àtijọ́ tẹ́ ẹ ti ń ké Quran yẹn, tẹ́ ẹ ti ń ké, tẹ́ ẹ dẹ̀ ké túmọ̀, kí ni tó wọ́n fà yín nílẹ̀ Yorùbá? Ìkà ni yín, ìkà ni yín. Ẹgbẹ́ ta ẹ wá ń sọ̀gọ́ sínú ilé títí yín. Ẹ̀ ń ríran yín pé ìran yín ò jẹ́ nǹkan kan. Tá a bá dẹ̀ lọ wò yín dáadáa, tá a bá lọ wò yín dáadáa, tá a bá lọ wò yín dáadáa, ọ̀tọ̀ làwọn tó kù yín lẹ́pọ̀n, tó kù ya yín lẹ́pọ̀n nínú igbó kan tó gbóyún yín wá fún bàbá yín. Nítorí pé tẹ́ ẹ bá jọmọ ọkọ Yorùbá, ihun táwa ń rí ẹ máa rí. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ rí ihun tá à ń rí, àmọ́ ṣé olè olè àtẹnu ọwọ́ epo wọ̀nbílíkì wọ̀nbìyà òdólúgbẹ̀kú òṣì akọ ìyá ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ lè dá control life yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa lọ ganu sílé olókùú. Àwa mọ̀ yín, atúyín mọ̀, àmọ̀ yín dáadáa. Tí tálíkà bá kú, ẹ máa sọ pé káwọn ọmọ yín kan lọ ọbẹ̀ kan lọ sìnkú ni. Gbogbo tó ń bá pa wọn kó wálé. Àmọ́ ṣá, tó bá jólówó ló kú, ẹ̀yin àgbàlagbà àfáà yẹn lẹ máa kó agbádáwọ̀ ẹ̀ náà lọ ọbẹ̀. Kí ni purpose of wáàsí tẹ́ ẹ ti ẹ̀ ń ṣe gan níbi òkú? Kí ni purpose of ẹ̀? Nítorí pé a rí pé ẹ̀ ń lọ́ wa lọ́wọ́ gbà ni, ẹ̀ ń lọ́ wa lọ́wọ́ gbà ni. Kò sí achievement kankan nínú pé a lọ ṣe fìdá o, ìjọ 3 o, ìjọ 4 o, ìjọ 15. Ẹ ti bá débi pé kókù kálukú kú, kí kálukú kọ́mọ kálukú ṣàdúrà sí àti mo bá ṣe ń sìnkú. Ìwọ̀n àdáyébá ni ìlànà ẹ̀sìn kálukú dẹ̀ ti pín òkú sísìn fún. Ẹni ò ṣe nǹkan kan gán rọ́bà bẹ́ẹ̀ sí kòtò. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé wọ́n bá ṣe báyìí náà lọ. Àwọn India tí wọ́n ń sunra wọn, tó máa kó igi jọ, tó máa sun àwọn bàbá wọn, wọ́n á wá gbé irú ẹ̀ sínú ìgò, wọ́n á gbé sínú ilé. Ibo làwọn ń lọ? Ojú ti là kọjá gbogbo rádaràdá tẹ̀ ń ṣe online. Ibi òkú bá ti kú, ibẹ̀ lẹ máa fẹ́ ganu sí. Bó jẹ́ kò mọ náà ni ẹ kọ́mọ má gọ̀, ẹ̀sán owó kọ́mọ má gọ̀. Èwo náà bírí tá àfa tó ṣe pé kì í ṣàfà ló sọ orúkọ ẹ̀ tọmọ yẹn gọ̀. Èmi sọ́mọ̀ ń tún sọ láṣẹ Elédùmarè, mi nonsense pẹ̀lú àwọn ọmọ obìnrin o. Àmọ́ ṣé àwọn ọmọkùnrin mi tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bímọ, ètò máa wà. Mo lọ sí ilé ọlọ́mọ kan nílùú kan níjọ́ kan. Muslim and Christian ní ọkọ àtìyàwó, wọ́n dẹ̀ understand ara wọn dákú. Religion ò bá yé wọn jẹ́, kò bá lé wọn jẹ́. Àáfàá àkọ́kọ́ sọmọ lọ́kọ láàárọ̀, Christian wá sọ tiẹ̀ lọ́sàn-án. Àwa débi, àwa lọ ganu sí aṣèfàájì adépadà. Ìfẹ́ tó yàn kọ́rọ́ wà láàrin ara wọn. Kí ni purpose of ẹ̀sìn? Ẹ̀sìn tẹ́ tí ẹ̀ ń gbèrú, ẹ̀ ń defend, abẹ́ ẹ̀ ń defend ikùn yín, ikùn yín lẹ̀ ń defend. Nítorí pé gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ẹ́ wò. Gbogbo nǹkan tí ò yé wa ti padà yé wa. Gbogbo nǹkan tá a mọ̀ a ti mọ̀. Gbogbo èdè tẹ́ ẹ̀ ń sọ tí ò yé everybody, everybody ti mọ̀. Tó fi mú ọmọ kékeré tó sọ pé ẹ má pè òun ní Abdulhafiz mọ́ o, ire mi dé ní ká ẹ má pè mí, ọmọ brọ́dà mi kan ni. Ẹ̀yin àfà, ẹ mọ̀ pé sòbíà ti dá yín, abẹ́rò pẹ́ sì níyì ni. Ẹ níyì, ẹ jẹ́ Kẹ́mi bá yín sọ, ẹ níyì bó ti ń kó mọ, kò sí iyì kankan. Àwọn ṣé ẹni táwọn kan máa ń sọ pé aláwàsálà, wọ́n sì ń ṣe kí ni, wọ́n ń ganu sí yín ni. Nítorí pé ẹ sọ fún wa wípé àròlé ànábì ni yín, sallallahu alaihi wasallam, àròlé Muhammad ni yín, àròlé bàbá Fatima ni yín. Àwárà àwòkọ́ṣe kankan lára yín, àfàwòkọ́ṣe ganu. Tẹ́ ẹ bá dé patí, ẹ máa kọ́kọ́ wú gẹ̀nà. Ìmí ilé mú tẹ́síbíù dání kó máa fà ohun tó ń fà tó tí ò ní mínísì ẹ, ohun tó ń fà tó tí ò sún ẹ síwájú. Ipò tó wà lẹ́nìí, tí o lè sọ pé Kùránì ló jẹ́ kó o wà nípò yẹn, o ò fi ṣẹṣẹ kún. Ẹ̀yin ni Ọlọ́run nìyẹn, ẹ̀yin ni ọba tó ní nìyẹn, ẹ̀yin nìyẹn, àwọn tẹ́ ẹ dọpọlọ wọn ní rú nìyẹn. Ẹ̀yin tó ṣe pé tìmùtìmù kẹ́gbìn dà sínú nìyín. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé àáfàá wa, àwọn ẹni re, àwọn bàbá àtàná náà ti ṣe rere lọ. Ṣe ẹrẹ́yìn ti tèní? Ṣe ẹrẹ́yìn ti tèní? Èmi mọ̀ pé ṣe rí ibi tí kálukú fẹ́ dé sí ọ̀dọ̀ ọba tó mọ kọ́ wá ló mọ kọ̀kọ̀, ló mọ gbangba wa. Àmọ́ ṣé mi mọ̀ pé látàyè yìí náà lẹ̀san ti wà.
Àáfà, àáfà, kí ló wá débi pé ìyàwó ilé wá, ó wá, ó wá, òun náà ganu wá? Nítorí ẹni torí ẹ̀ bá pé kò yẹ kó sọ pé nǹkan kan ń ṣe wọn, ọ̀dọ̀ àáfà ló kù o. Nítorí pé wọ́n tó ń lọ bá àáfà gan ojú àáfà lọ láìmọye ọ̀nà. Òkè tí wọ́n bá sọ pé òkè ẹni Ọlọ́run ní ká lọ sábà, wọ́n bá wá sábà yín, ẹ bá yá fi sójú bóyá tìró lẹ máa lé. Iṣẹ́ tá a fẹ́ ṣe fún ẹ yìí o, ojú ara ẹ ló máa wà, wá la máa bẹ́ẹ̀ tì sọ́hùn. Ẹ̀ tó o bá dẹ̀ gbà ká bẹ́ẹ̀ tì sọ́hùn lọ́wọ́ ẹni tó fẹ́ bá tì sọ́hùn tó máa bẹ́ẹ̀ tì sọ́hùn. Ṣẹ́nu Kùránì lẹ ti rí yẹn? Ojú ti là. Ẹ Ọlọ́run má fọ̀rọ̀ ọlọ́rọ̀ bá tiwa jẹ́ o, má fi kiri kò sí yẹn mọ́. Kò sọ̀rọ̀ ọlọ́rọ̀ kan tọ́lọ́run bá fẹ́ fi ba tẹnìkan jẹ́, àbí tí kálukú fẹ́ bá fẹ́ ba yí ara ẹ̀ jẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ kan tẹ́ ti fi ganu, tẹ́ fi dí everybody, tẹ́ wú kú gbogbo èèyàn, tí kálukú ò lè lọ síwájú, tí ò lè lọ sẹ́yìn, ìyẹn ti dàbí sẹ́yìn tẹ́gùn fi sọ, ó ti lọ fáfá. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Inú yín wá ń dùn pé Yorùbá Nation agitation yín ò lọ bó ṣe yọ kó lọ mọ́. Ẹ wá ń jubilate sínú. Ẹ mọ̀ pé yàtọ̀ máa padà jẹ́ yín ni. Ẹ mọ̀ pé ayé àwọn ọmọ yín máa padà bàjẹ́ ní. Ẹ mọ̀ pàrọ̀ ọmọdé ọmọ yín máa padà ṣẹ́rú ni. Àtẹ̀yìn tí wọ́n ti fún lọ́wọ́ nílẹ̀ Lárúbáwá tí wọ́n ní ká ẹ wá balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin tó ń ti fún lọ́wọ́ tí wọ́n sọ pé ilẹ̀ Yorùbá o, ẹ padà wá bà á jẹ́ o, ẹ̀yin tó ṣe pé return lẹ máa ń gbà, tẹ wá wò ó pé ilẹ̀ Yorùbá sẹ́ kò ní lọ ibì kankan. Àáfàá tó níyàn máa mú ni ọmọ òní jẹ tíra. Ṣé ẹ mọ̀ pé àwọn people yìí, wọ́n ní agenda tí ò rújú rárá o? Wọ́n ní agenda titi wọn lórí ìran Yorùbá. Tábà yọwọ́ religion tí wọ́n fi káńkọ wa, ọmọ aládé òun ṣẹni tó yẹ kó máa lọ tọrọ jẹ. Ọmọ aládé òun ṣẹni tó kó ṣiṣẹ́ ṣiṣẹ́, kó fojú ọwọ́ ṣiṣẹ́, kó fẹ̀yìn ọwọ́ dànù. Religion ló káńkọ wa. Religion ló mú ayé wa, ló fi bondage sí fún wa, nítorí kálukú máa mọ̀nà àbáyọ. Àwọn bàbá wa lánàá tó bá bí wọn á dá àkọsẹ̀jáyé ẹ̀, wọ́n á wò pé kí ló lè jẹ, kí ló lè mú, kí ló láti kékeré náà dẹ̀ tí máa brought ọmọ yìí. Wọ́n á fún ní jíjẹ, wọ́n á fún ní nílá, wọ́n á fún ní wíwẹ̀, wọ́n á fún ní múmu. Àmọ́ ṣàgbà religion dé, wọ́n ẹbọ ni. Ẹbọ yẹn ò dẹ̀ dé ọ̀dọ̀ àwọn tó gba Islam wá kó tó dé ìlú tó dé nílẹ̀ Yorùbá bíbá. Ẹbọ yẹn ò sí lọ́dọ̀ títí wọn. Àwọn tó ṣe pé bẹ́ẹ̀ bá tú ara wọn, ẹ máa bóńdè, ẹ máa bá fúnpá, ẹ máa bá ogun ẹ̀. Religion gbà yẹn lọ́wọ́ títí wọn, ṣe wọ́n fi defend ara wọn ni. Àdàbí àyàfi tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń lọ ganu sí party oní party, ẹ̀ kì í lo ẹ̀yọ́nú lọ, ẹ̀yọ́nú tínú wọn máa máa dùn, táwọn yẹn máa máa náwó. Kì í ṣe irú Fákànyìnsọ́lá tó lórí tèmi tipẹ́tipẹ́ tẹ́mi fi mọ̀ pé bí ń ṣe wà mí kì í lọ sí wòlímọ̀. O ò lè pè mí síbẹ̀ kí n lọ, nítorí pé kí ni mò ń làágùn kí n tó rówó. O ò ní sáré kí n wá mọ́wọ́ mi kó jẹ́wọ́ kan tó ganu sábẹ́ AC, tó ṣe pé gbogbo mọ́tò tó ń lò AC ni, pé kẹ́mi máa ná fún ẹ̀mí ìlè náwó mi fún ẹ. Bí n bá lọ sílé Ọlọ́run, tí n bá rí pé ẹ ganu sílẹ̀, ti ganu òṣì, èmi ò ń dìde, nítorí pé tí n bá fẹ́ ṣèyàn láàánú, mo mọ bí tí n máa náwó mi sí. Ìgbà bá ṣiṣẹ́ tán, ẹ̀yin á wá jókòó láti jèrè, ẹ̀yin á dúró ń dúró pẹ́sẹ́. Ọ̀tọ̀ ọ̀tọ̀ ni tó máa lò, wọ́n á lò síjú, wọ́n á lò sínú. Bọ́ bá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ohun á máa dùn ní. Bọ́ bá ṣe ń sọ̀rọ̀, ṣe ló máa dàbí pé wọ́n foyin sẹ́nu, wọ́n ti lu ẹ̀yọ́nú burúkú. Inú yẹn á máa dùn bẹ́ẹ̀ bá ṣe ń àgàgà kan dárin. Ẹ bá mi yòòbó Muhammad sàlàlà wa, ànábì kan náà ń yòǹbó, wọ́n ń forí yẹn, wọ́n fi ń hùkú yín ni. Ẹ̀yin aṣòṣì máa mú aṣorí burúkú má fura. Ẹ wẹ̀ sí online, ẹ wẹ̀ sí online, ẹ wo bọ́n ṣe ń bá yín gbé kiri. Time to time ló ń gbé ẹ̀sìn yín kiri. Time to time lẹ̀sìn yín ni wọ́n ń gbé kiri. Ẹ wá ní Yorùbá Nation ní lọ́ọ̀bì kankan. Bẹ́ẹ̀ bá náà ní lọ́ọ̀bì kankan, ẹnu ẹ̀ lájọ wà tí kì í bólówó rún. Àmọ́ ṣé bí mọ̀ kó máa dún ẹnìkan jẹ́ nìkan lọ, ó máa kan ẹnìkan ju ẹnìkan lọ, nítorí pé kẹsẹkẹsẹ la sì rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá kẹsẹkẹsẹ. By the time tá a bá máa fi wọnú oṣù kẹfà lọ́dún tá a wà yìí, àwọn ọmọ ibi tá a bá ba dé. A ní ká pa ọ́ pọ̀, ká gbára wa lóko ẹrú. A ní ká pa ọ́ pọ̀, ká tọ̀ sójú kan kọ́kọ́ ṣùṣù. Ẹ wo bọ́ba tó ní mí ṣe tàn mọ́lẹ̀. Ẹ ṣé o bàbá God, wọ́n ti múná dé.
Mo ń bọ̀ yéé. Ẹ má bínú, mo fẹ́ kíní yẹn. Ee, adúpẹ́. Ṣé ẹ ti rí? Wọ́n padà múná dé. Àníkẹ́ kò sínú ilé, mo fẹ́ lo chájà mi ni. A ní ká pawọ́pọ̀, ká tò sójú kan kókó ṣùkùṣùkù. Ẹ̀yin kan sọ pé rárá o, ẹ̀yin fẹ́ ṣe tiyín lọ́tọ̀ ni. A ní ká jọ fìfẹ́ lò, káyé gbogbo wa kó lè nítumọ̀, kó sèso rere. Ẹ̀yin kan ní láyéláyé kò sí ohun tó jọ, Yorùbá ò lọ ibì kankan. À ń sọ fún yín pé wọ́n ń rẹwà jẹ, wọ́n ń rẹwà tà, wọ́n tún fi hàn wá pé kí la fẹ́ ṣe. Ẹ̀yin kan ń sọ fún wa pé rárá o, rárá o, bá a ṣe máa máa rọ́gẹ̀dì ẹ̀ lọ nìyẹn. Tábàyọwọ́ pé ẹjọ́ yẹ amukun mẹ́kọ̀ọ́ ẹ̀dẹ̀ mojú ẹ mọ́ra gbà tẹ́ ẹ̀ níṣẹ́ alẹ́, tẹ́ ẹ̀ ní tààrọ̀, tẹ́ ẹ bá lè ṣiṣẹ́ kẹ́yìn náà lè dá àchífù ayé ara yín ni. Ọpọlọ yín ò ní sún sẹ́yìn bó ṣe sún sẹ́yìn. Ṣé gbogbo àfáà ló jẹ́ ní Ọlọ́run? Ṣé gbogbo Kìrìsìtẹ́nì lẹ́ni Ọlọ́run? Tó tiẹ̀ máa ń bí mi nínú ni pé Ọlọ́run bá pè mí, Ọlọ́run bá pè mí, fóònù nọ́mbà wo ló fi pè é sí? Èyí tẹ́ ẹ̀ mọ́ Ọlọ́run ọba tẹ́ ẹ̀ ń sìn gan. Mo kí àfáà Jackman, mo kí yín. Àfáà Jackman, mo kí yín o. Ọba tó ní wá á bá mi kí yín, nítorí pé àáfàá yìí sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ jẹ́ kó yé gan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wọ́n ké àyà àlùkùránì yẹn, àmọ́ ṣáwọn ọmọ ohun tó tán ké. Ẹ má bínú. Àáfàá Jackman sọ̀rọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín tìmùtìmù kẹ́gbìndà sínú ni yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tìmùtìmù ó kó ẹ̀gbìndà sínú òun ni yín. Ọ̀pọ̀lọpọ̀ yín adáǹtà má dá lé ni yín. Tá a bá lọ wo léyín, tá a bá wò yín délédélé dáadáa, àwa náà rí pé à irọ́ rádaràda tẹ́ ń ṣe níta yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá ló ń mú gbó kó tó di pé bọ́ọ̀ta lọ sí program ìmí ń gbọ́jà, nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ ní déta tẹ́ ẹ máa ṣe rádaràda òṣì tẹ́ ẹ máa ń ṣe yẹn. Ẹ má bínú o, mò ń wá nǹkan kan lórí fóònù ní kí ló ṣẹlẹ̀? Ó ní nǹkan tí mò ń wá, ẹjọ́ ẹ má bínú. Àáfàá Jackman sọ̀rọ̀ gan, wọ́n nápọ̀lọpọ̀ yín ló kéwú. Ṣé kéwú tẹ́ ẹ ké ṣó yé yín? Á ṣe yé yín, mo ló fẹ́ yé yín dé. Tó bá kàn rán pé kó yé yín, àbòsí pa yín kú, àbòsí bà ti yín jẹ́, àbòsí lọ́ yín nífun. Ó yá, ìgbà tẹ́ ẹ dàrin àjò Yorùbá Nation mọ́ wa lójú tán pátápátá, tá a lọ wájú tá a lọ sẹ́yìn, kí lè re yín? Tẹ́ ẹ bá wò ó, ẹ jẹ́ kí n já yín tán. Ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, ẹ lọ wọra yín láti 2020, nígbà tó ọmọ Adéyẹmọ ti bọ́ta tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, láti gbà táwọn ọmọ ọkọ náà ti tẹ̀lé ọmọ Adéyẹmọ tá a ti bẹ̀rẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe bú wa tó kò lápa kankan lára títí wa, kò àti ẹ̀mọ̀ bóyá nìkan ti ẹ̀ bú wa, kò jẹ́ ká lè ká ti ẹ̀rí tí. Àmọ́ ṣá, tó bá kànràn pé ká ẹ máa níyì, ẹ̀ ń tẹ́ sí ni. Àbẹ́ẹ̀mọ̀ ẹ̀ ń tẹ́ ni ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè, òun lẹ fi ń tẹ́. Tẹ́ ẹ bá ń gbọ́ pé wàá tẹ́ délé o, wàá tẹ́ dóko, ibi tán bí ẹ sí o, wàá tẹ́ débẹ̀ o, òun lẹ fi ń tẹ́. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n jẹ́ kó yé pé àbùkù kò wọ ẹni tó yóò lórúkọ, èèyàn tó ti lórúkọ tẹ́lẹ̀ òun làbùkù ń wá. Gbogbo ẹ̀dá tó bá ti lórúkọ tẹ́lẹ̀, òun ni Mr àbùkù tẹ́ ń wò yẹn, òun ló máa ń wá. Kọ́ba tó ní wá kó má kàn wá lábùkù, kó jọ̀ọ́ kó fi ayé gbogbo wa kó fi rọ̀ wá lọ́rùn, kó jẹ́ kí ìgbé ayé gbogbo wa kó sún síwájú, kó má padà sún sẹ́yìn fún wa láṣẹ Elédùmarè.
Ó yẹ ẹ wo ibi tá a bára wa dé, ẹ wo ibi tá a ti bára wa. Ẹ̀yin àáfàá, ẹ ṣe títí ẹnu ọmọ Adéyẹmọ ẹlẹ́bọ ni, ọmọ Adéyẹmọ onígbá ni, ọmọ Adéyẹmọ aláwo ni, ọmọ Adéyẹmọ ẹ̀yìn kò ń ṣe mùsùlùmí, ọmọ Adéyẹmọ kinní kan ni. Ṣé ọmọ Adéyẹmọ ló ń jìyà báyìí? Ṣé ọmọ Adéyẹmọ ló ń jẹ ìyà tí gbogbo wa ń jẹ lórílẹ̀‐èdè yìí? Ṣé ọmọ Adéyẹmọ ló ń jẹ? Èmi Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé, ìyà kankan ò ní jẹ mí. Ẹ̀yin là padà bọ̀, ìyà yẹn máa padà jẹ. Ẹ̀ẹ́dẹ̀ wá kàbùkù, ẹ̀ẹ́tẹ́ délé, ẹ̀ẹ́tẹ́ dóko ibi tí wọ́n bí yín sí, ẹ padà máa tẹ́ débẹ̀ ni. Nítorí pé gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé gbogbo ẹ̀dá tó bá ti ṣe wípé ohun tí wọ́n ń ṣe nílùú ẹ̀, gbogbo ohun tí wọ́n bá ti ń ṣe nílùú ẹ̀ kò ń ṣe titi ẹ̀ rárá. Gbogbo àpọ́nlé tó bá yẹ kí wọ́n fún yín, wọ́n á dẹ̀ máa lọ ṣe kíni, wọ́n á máa lọ fáràta. Àpọ́nlé tó bá yẹ kó tọ́ sí yín kò ní í tọ́ sí yín, wọ́n á padà máa gbé fẹ́lòmíì. Ẹ̀yin náà ẹ wà ó market, ẹni mélòó ló ń pè yín lóde mọ́? Èyí tẹ́ ẹ ti mọ̀ pé Yorùbá nation o, gbogbo alámọ̀ pé òótọ́ pé a deserve ká dá dúró. A mọ̀ pé wọ́n fi ète èrú jìbìtì, wọ́n fi kó wa jẹ, wọ́n fi kó wa jẹ ni, wọ́n fi kó wa jọ sójú kan ni. A mọ̀ pé ohun tó ń jẹ́ Nàìjíríà kò function mọ́. A ti mọ̀ pé ó ti di horo sí horo. A ti mọ̀ pé gbogbo ẹ ti dàrú. Kì í ṣe ẹni bá sì ń jí lóàárọ̀ tó sọ pé "God bless Nigeria", you are wasting your time. A ti mọ̀ pé Nàìjíríà ò lè dá mọ́, kò lè sòso rere. Wọ́n wá ń fẹ́ ayé ìgbáyé gbádùn pé káyé wá sèso, kó rọ̀ wá lọ́rùn, kígbe ayé wá dáa. Ẹ̀yin kan wá kọ̀ pé sẹ́ àní ẹ fẹ́ kú sínú ìyà, ẹ fẹ́ bó sì múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Kí ló dé jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ̀sùn tẹ́rẹ́ tí wọ́n ń fún yín, bẹ́ẹ̀ ṣe ń ganu sí kiri, bẹ́ẹ̀ ṣe ń ṣọ́bi tó kù ti kú, bí wọ́n ti ń ṣèyàwó, bí wọ́n ti ń ṣèṣẹ́lé, tẹ máa kágbádó òfò, agbádó olórí burúkú, agbádó amọ̀nàfìkì tẹ máa kó sọ́rùn, tẹ́ ẹ joyè àtẹnu àtọrọ jẹ, tẹ́ ẹ̀ ń tọrọ jẹ, àtọrọ jẹ, àtọrọ jẹ, kẹ́ ẹ ṣá máa tọrọ. Òun ló kó báyìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbégbèsè lórí Yorùbá nation, àṣírí yín padà tú. Àwa ṣàwa mọ̀ pé àgbà tó gbé èbùkà ni, àrọmọdọ́mọ yín ló máa padà jẹ́, àrọmọdọ́mọ yín ló máa padà jẹ́. Tábà wá rí yín ta àní àlìwúlà mọ́ wàrà sátú àbíyá, àwọn ẹni Ọlọ́run lélẹ́yìí, ẹni Ọlọ́run lẹ́yìn wọ̀nyí. Ẹ̀yin recommend Ọlọ́run, àbọ̀ Ọlọ́run recommend tiyín? Èyí tó ṣe pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹni tó yẹ ká sọ ló kò pa níyín. Àwọn pásítọ̀ kan náà wà tó jó lórí burúkú làwọn náà o. Àwọn pásítọ̀, àwọn babaláwo lórí burúkú náà wà. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tí wọn ò bí ní sínú ìṣẹ̀ṣe, àwọn tó ṣe pé wọ́n kàn jogún account bàbá wọn ni. Nínú àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n kàn jogún account, wọ́n dẹ̀ sọ pé káwọn fẹlẹ́ ìkún eléyìí, káfẹlẹ́ ìkún yìí, ó wá ń fún wọn lásán. Àwọn bá sọ̀rọ̀ àwọn di babaláwo, wọ́n á wá gbé ṣàkì sọ́rùn, wọ́n á kó lẹ̀kẹ̀ sọ́rùn, ìlẹ̀kẹ̀ tán máa fi fún yín lọ́rùn pa láìpẹ́, ìlẹ̀kẹ̀ tán máa fi dáná sun yín. Wọ́n á wá kó ṣàkì sọ́rùn, ẹ rò pé èèyàn rẹ ni wọ́n. Ìṣẹ̀ṣe ò fẹ́ràn, kò fẹ́kẹ̀ẹ́, nítorí pé ohun tó ń jẹ́ ìṣẹ̀ṣe, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Gbogbo ohun tó ń jẹ́ òrìṣà láyé, ẹni tó rí ṣàdá ni. Ọ̀rúnmìlà, ẹni tó rí ṣàdá. Ṣàngó, ẹni tó rí ṣàdá. Ọya, ẹni tó rí ṣàdá. Ọbàtálá, ẹni tó rí ṣàdá. Ìyá ti tèmi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, ẹni tó rí ṣàdá. Èṣù ọláàlú títí wá, bàbá títí wá, akíkanjú ọkùnrin ogun, security fúnlẹ̀ Yorùbá, ẹni tó rí ṣàdá ni. Èṣù is not a Satan. Ẹ̀yin lẹ́mọ ohun tí ilẹ̀ Lárúbáwá ṣe fún yín tẹ́ fi lọ sọ Sátánì lóko. Èṣù ọláàlú, bàbá títí wá ní, ó yé wa yéké. Bàbá tiwa lèṣù ọláàlú, kò rújú rárá. Security ló dẹ̀ jẹ́. Nítorí ẹnìkan tó bá fẹ́ gbógun tì mí, rò ó dáadáa, máa bèṣù lọ́wọ́ ẹ̀ sí ẹ. Èṣù á bá mi gbé n tó ṣe, èṣù àròpù ẹ, agbéṣẹ́ lé ẹ lọ́wọ́. Ibi tí wọ́n bá ti ń dáná burúkú lórí èmi Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́, èṣù ọláàlú á lọ síbẹ̀, èṣù ọláàlú á lọ bẹ̀, á lọ bá mi bà tiyín jẹ́. Kò sí nǹkan rẹ tẹ́ ẹ fẹ́ ṣe lẹ́yìn pé bẹ́ẹ̀ kẹ́ ẹ máa lépa bẹ́ẹ̀ ṣe fẹ́ bà tọmọlàkejì jẹ́. Gbogbo èyí tẹ́ ẹ fẹ̀ sí bójú yẹn, ẹ fẹ̀ sí bójú ni. Ṣé ẹ rírú àwa tá àgbẹ̀sì lórí tá a pàǹtẹ̀tẹ̀ yìí, àpíọ̀jù àdẹ̀ronú bí sọmọlàkejì, àbátẹni ẹlẹ́ni jẹ́. Báyé tí wọ́n ṣe fẹ́ dáa làwa ń lé. Bí ó ṣe dára fún mi lèmi lé, èmi ò ráyè rákàtíà kankan o, mi ì ráyè rákàtíà. Anybody tẹ́ bá rí tó bá ti sọ pé òun gbẹ́sìn lórí, ẹ lọ wò ó dáadáa, background ẹ̀ kò ní í dáa. Nítorí pé kí ni? Tìmùtìmù kẹ́gbìdà sínú ni wọ́n. Wọ́n fi ẹ̀sìn yẹn bójú. Aláburú ṣaraṣílá ni wọ́n, ìkà ni wọ́n. Bẹ́ẹ̀ bá súnmọ́ wọn, ẹ máa pàdé àgbákò. Bẹ́ẹ̀ bá bá wọn rìn, ẹ máa jì sọ́fìn. Bẹ́ẹ̀ bá súnmọ́ wọn, ìdààmú fìtínà náà máa padà kó bá yín.
Gbogbo àwọn onípápá fúrú nídìí ẹ̀sìn, àwọn tó ṣe pé ó níbi tí wọ́n ti jí lọ láàárọ̀, ó níbi tí wọ́n ti jí lọ látàlẹ́, ó ní ohun tó ti tọ́ látọ́ ti tó bá dé program, tó bá sọ pé ẹyọ òǹbó ànábì, àwọn náà máa lọ gun jù sálà láwálé wá sálà. Tó bá ní ẹgbọ́n náà tóbi, àwa fà á, kí ni máa fà á já? Á ní alẹ́ wàá kí bá rú jálẹ́jálẹ́ alọ́sàwájálá alájà tẹ̀bù abádà ká. Àwa bẹ̀rẹ̀ ariwo. Irọ́ náà ni o, irọ́ ni, nítorí pé kálukú ló máa bá ọba tó ní nípamọ́. Ẹ wá fi religion yẹn fi bojú, ẹ ń ta méjì ran yín. Ẹ torí religion, ẹ ń bàrán yín jẹ́. Ẹ torí religion, ẹ fẹ́ ẹ tí ẹ fẹ́ wò pé jẹni àwọn ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn o, kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la? Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀ láṣẹ Elédùmarè, láṣẹ Elédùmarè, ọba tó nílé ayé. Ìran wa máa bọ́ lóko ẹrú. Àmọ́ ṣá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sórí net, àtẹ̀yìn tí wọ́n gbéṣẹ́ Yorùbá Nation fún, tẹ́ ẹ̀ sí nínú net, tẹ́ ẹ̀ sí lórí net yìí, tí wọ́n gbéṣẹ́ fún pé àníṣe gbogbo àwọn tó ń ṣe agitation, jẹ́ káàrin wọn dàrú, àná àwọn tí wọ́n dìde tó ń fẹ́ máa support wọn, jẹ́ kán rí dààmú. Àwọn tó gbogbo tẹ́ ẹ sà déédéé ẹ̀ náà lọ́ba tó ní wá máa fi ló máa yàn tàwọn ọmọ yín lọ́la. Àrọ́mọdọ́mọ yín máa padà ṣẹrú lọ́dọ̀ àwọn ọmọ ọkọ yìí ni láṣẹ Elédùmarè, nítorí pé ẹni tó bá fẹ́ gbé kòtò ọ̀tá kó má gbẹ̀jì o, àrọ́mọdọ́mọ yìí sì lè bọ́ sínú ẹ̀. Ganiu Suraju Alabi, mi understand o. Sí kámù àbí kí lẹkọ̀ọ́ yìí, mi mọ́ mi bóyá mo ṣe mistake ọ̀rọ̀ lẹ́bí fi mí ṣe èyẹ. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Táwọn lárúbáwá torí tí wọn ò bá pé níjọ́ ò lè ti rà àwọn lárúbáwá online tí wọ́n wá ń bára wọn jà. Àwọn tó ní èdè, àwọn tó ní ìran, àwọn tó nẹ̀sìn, wọn ò bára wọn jà. Èyí tí wọ́n will nǹkan fún wọn ò dẹ̀ will ẹ̀, kì í ṣogún ilé baba ńlá kún yín. Wọn ò sọ, kò sí bí lárúbáwá ṣe lè fẹ́ yín tó, wọn ò lè nífẹ̀ẹ́ yín tó kán fún yín ní citizen nílùú wọn, tàbí kán ní ọmọ mi obìnrin lélẹ̀ torí pé àjọjọ́ ọmọ ìyá ẹ̀ sí o, àfún ẹ láíláí. Kí ló fẹ́ fi kún? Níbo ló sí bọ̀ tó nùkú lọ́rùn? Tani àti tani wájú tani? Àníkẹ́ jẹ́ kórí yín pé kọ́pọlọ yín ṣiṣẹ́, kórí yín pé kọ́pọlọ yín ṣiṣẹ́. Èmi ò fọ́fẹ́ ní àfa mi, ìfọ́ fún fọ́kí àfa kankan, mi ì fọ́ fún yín rárá, yàtọ̀ sáwọn tó rí wọn pé tó jọmọ ọkọ Yorùbá. Ẹ wá ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà, ẹ kàn ń ṣe ránun òun kiri. Àmọ́ purpose of religion tẹ gbé dání, ẹ kàn ń ṣòṣì. Ṣèrí religion lẹ ti ẹ gbé dání gan? Religion lẹ gbé dání? Èwo lẹ gbé dání? Èwo lẹ gbé dání tó sàn yín? Èwo lẹ gbé dání tó mú ìtúsílẹ̀ báyé yín? Èwo lẹ gbé dání tó sọ yín dẹni abiyì láwùjọ? Àwọn bàbá títà náà jẹ́ ní abiyì láwùjọ, náà fi gbèsè ayé ìrọ̀rùn, náà fi ṣẹ̀sìn, nítorí pé ẹ̀sìn títà náà kò ṣe kíni, kò tú wa ká, kò kẹ̀yìn ara wa síra wa, kò sọ wá di pé ẹ o, èmi o, ọmọ láńgbájá o, torí pé eléyìí ṣe Islam o, eléyìí ṣe Kìrìsìtẹ́nì o, kò lè bá mi ṣe o. Ẹ̀sìn tànú ò rí bẹ́ẹ̀, nítorí gbà tán bí àwa lánàá, àbá ẹ̀sìn Islam lọ́wọ́ ìyá àti bàbá. Tí wọ́n bá fẹ́ ṣọdún Christmas, wọ́n máa gbé ráìsì wà á jẹun, à lọ sí àìsùn ọdún Christmas, à lọ ṣọ́ọ̀ṣì, à lọ pray. Tó bá tún di New Year náà, the same thing. Tó bá tún wá dínú iléyá, àwọn kìrìsìtẹ́nì náà tún máa a rí àwọn ọmọ kìrìsìtẹ́nì tó máa ń bá wa lọ sílùú, tó máa lọ ṣọdún nílùú wa, gẹ́gẹ́ bá náà ṣe lọ ṣọdún nílùú wọn. Àárí religion lánàá sí pé bóyá nǹkan tó ṣe pé ẹ máa kí á kọ́ọ̀pù sí wa lọ́wọ́ nítorí ẹ̀. Àárí religion bẹ́ẹ̀, nítorí pé àárí religion pé ẹni tó bá wùn kó fi pe ọba tó ní, ẹni tí ò bá dẹ̀ wùn tó bá wùn kó fi pe ọba tó ní. Ẹ wá wo tèmi, torí pé àwọn bàbá yẹn ò jẹun nídìí religion lánàá, gbogbo ẹ̀ sèso rere. Ẹ wá wẹ̀yìn ti tèmi, ẹ̀yin anápá má ṣiṣẹ́, ẹ̀yin ṣẹlẹ̀yà father, ṣẹlẹ̀yà mother, ṣẹlẹ̀yà sister, ṣẹlẹ̀yà pikin, torí pé ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ joyè atọrọ jẹ atọrọ ná, ẹ fẹ́ joyè ganuganu. Ẹ wá ń sọ pé ẹ gbaṣẹ́ Ọlọ́run. Ṣáwọn bàbá tà náà gbaṣẹ́ Ọlọ́run? Àwọn àáfàá tó káwa ní àlífù bàtà sa máa ń lọ sóko wọn, a máa bá wọn lọ sóko wọn, lóko kòkó wọn, lóko obì wọn, lóko àròjẹ, oko pákí ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lóko lóríṣiríṣi. Èyí tí ò dẹ̀ lóko, ó ní nǹkan míì tó tún ṣe, kọ́ṣẹ́ ọwọ́. Gbogbo wọn ló níṣẹ́ ọwọ́. Ẹ̀yìn tèmi, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló rí lìápù pẹ̀lú yín? Ọ̀pọ̀lọpọ̀ yín kọ́ṣẹ́ ọwọ́ nítorí pé ẹ ti lọ kéwú, ẹ wá sọṣẹ́ ọwọ́ yín nù, ẹ wá dọ̀lẹ, ẹ wá dolòṣì, ẹ wá di bá bíálà àṣírí ààbò.
Because of religion, ẹ lè ṣiṣẹ́ mọ́. Ẹni tó ṣe pé ó ti di staff níbi iṣẹ́, ó torí pé wọ́n fi ẹ́ jẹ, bóyá o jẹ oyè kan tàbó jẹ àfáà kan tàbó ti níjọ kan tó dá kalẹ̀, ó wá lọ sọ pé ò ṣiṣẹ́ mọ́. Ó wá ro gbogbo ẹ̀pín sọ́run ọmọ ọjọ́ fáfáfá ò ló máa bá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀kọ́ṣẹ́, ẹ lè sọ pé jíjẹ ayé ayé yín kéwú náà fojú yín sí. Ókè ògbà tó wá kéwú tó dé, ọ̀gbẹ́ni kan sọ nǹkan kan nínú àwọn tí wọ́n mọ bàbá Ṣéèkì Lágége, bàbá Ádámù Àlìlọ́rí bí lórí dẹ̀nà dẹ̀ ń pè wọ́n, mi mọ̀, ẹ má bínú tí n bá ṣe mistake, torí ẹni àpọ́nlé làwọn bàbá tá à ń sọ yìí. Ẹnìyẹn sọ pé kì í ṣe pé wọ́n ní wọ́n pé n tó ṣẹlẹ̀ tó ṣojú tòun ni pé tí bàbá bá ń ṣe wòlímọ̀ fáwọn ọmọ lánàá, wọ́n á sọ pé kéwú tó kéyìí ó ti ṣe wòlímọ̀, lọ́kọ́ṣẹ́ ọwọ́. Tó bá dẹ̀ ṣe pé o bá fẹ́ máa tajà ní, rí pé oníṣẹ́ kan lọ́wọ́ tangible, kéwú ò sí pé ohun tó fẹ́ máa fi jẹun. What is happening to ẹ̀yin tèmi? Wọ́n sọ fún yín bẹ́ẹ̀ lánàá, ẹ̀yin wá wò pé àwọn bàbá títà náà yẹn, ẹ̀yin bàbá títà náà yẹn o, àwọn bàbá tànà wọ́n ṣiṣẹ́ kalẹ̀, wọ́n ṣiṣẹ́ kalẹ̀ fẹ́yìn láti máa jẹ́ ni. Ṣé ẹ wá yó? Ẹ lè yó, nítorí pé ẹ̀ ń fún àwọn alálẹ̀ ní wọ́n jẹ ni. Gbogbo yín náà lẹ́dẹ̀ máa fi wọ́n bó bá jọmọ Yorùbá tó sásàwọ̀ wà àárín wọn, àtẹ̀yìn tí wọ́n ti gbowó fún nílẹ̀ Lárúbáwá pé ẹ wá destroy ilẹ̀, àtàwọn táwọn Fúlàní ti gbowó fún pé ẹ balẹ̀ Yorùbá jẹ́, ẹ jẹ́ ká kánkọlẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣé ẹ rí gbogbo owó tó jọmọ ọkọ Yorùbá tí wọ́n rí ẹ nínú Islam tó wá ń ṣiṣẹ́ takuntakun tó ń gbowó fún ẹ, tó wá nítorí ẹ ló ṣe máa tá méjì gbogbo ohun táwa gbé dání ní ohun táwọn bàbá ti wá ṣe tó sèso rere. Wọ́n bí ẹnìkan dá kó wo ko olóko lánàá kó lọ jalè, ìgbà tí ohun tó ń jágbára tó sì rí ṣé bí gbogbo òdi agbára yìí lẹ́torí religion ẹ sá sáwọn yẹn lábẹ́, ẹ gba gbogbo òdi agbára ọwọ́ wọn. Ẹni gbogbo ohun tó ẹ bá ti ń lò, àsomọ́kè, àrìmọ́lẹ̀, àkọ́mọ́lé, àfi kọ́ọ̀bì kan, ẹbọ ni, ẹ gbà lọ́wọ́ wọn. Ṣẹ́ ẹ̀dánù kò ní dáa fún yín. Ẹ gbà á lọ́wọ́ wọn, ẹ fi ń ṣara rí dín. Ẹ tún fòkún bẹ́ẹ̀, ẹ wá rí i pé ẹ̀yin náà mọ̀ pé bá a ṣe ń lọ là ń dé. Gbogbo àwọn alágbára ti tànánú wọn ní Fákànyìnsọ́lá tó jókòó ìwà. Ìyá tó bí bàbá ti tèmi, ìyá ni, yèyé ni, ó lọ ó dé. Yá, ó lọ ó dé. Ẹ mọ̀ pé bá a ṣe ń lọ là ń dé. Ẹ wá tún wò ó pé kí ilẹ̀ tún lè fi kún. Gbogbo àwọn ọmọ alágbára tó ń padà dé, tó ń fẹ́ wá ṣe kíni, tó ń wọ́ wọn ti tẹ̀kúdà, tó ń fẹ́ wá béèrè kú tó pa bàbá wọn lọ́wọ́ yín. Ẹ wá tún gbégbá bíi religion. Àkóbá yẹn tiẹ̀ pọ̀ nù Kìrìsìtẹ́nì tiẹ̀. Wọ́n á wá sọ pé àjẹ́ lọmọ kan o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ìnà. Wọ́n á fún nípa tiẹ̀, wọ́n á fọmọ ọlọ́mọ ní kòbókò, wọ́n á lù ú lùkulù, wọ́n á ní mèrè ni. Ìwọ òbí tọpọlọ ẹ ti dàrú, tí wọ́n gun òṣàwárí ara ẹ, tó ṣe pé ìyà tó ń jẹ yẹn ló máa jẹ kó tó fẹ́ bọ́ nínú ìyà. Ó wá wò ó pé pásítọ̀ kan ló máa bẹ́ẹ̀ mú kúò, òun ló ń dínà fún ẹ. Kí ló ń ṣe yín tó tẹ̀ ṣe pé ohun tí pásítọ̀ àtàfà àbá sọ ẹ máa ń gbọ́? Ó ti yẹ kẹ́ ẹ ti jí kọ́pọlọ yín ti ṣiṣẹ́ náà. Àná kan àwa náà gbé wọn ru, èmi gbé àfáà rù gan lánàá, mo gbé wọn ru gan, tó ṣe pé tí n bá rí àfáà báyìí màá sọ pé mo rẹ́ni Ọlọ́run. Èmi rò pé ẹni Ọlọ́run ní mi mọ̀ pé scammer ní sàkámàǹjẹ òjé marina fẹsẹ̀ gún kò kíbẹ̀ má ṣẹ̀jẹ̀. Àáfàá wa, pásítọ̀ àwa sọ fún yín pé ókè o, ìṣàbàràbàbàtòtòrò ẹni tí ò lọ ibì kankan bọ̀, n tó ṣe pé scammer ni wọ́n. Wọ́n á wá jíṣẹ́ fún ẹ pé báyìí ni nǹkan tó ń ṣe ẹ o. Ìwọ náà dẹ̀ ti gbàgbọ́. Àwọn tó yẹ pé wọ́n ti wẹjú, ìhun tí wọ́n fi wẹjú yẹn sẹ́nu Bíbélì ni wọ́n ti rí. Ṣebí ohun tó ń jágbára àwọn bàbá títí wa ní ìwẹ́jú táwọn bàbá wa ń wẹ̀ lánàá ni pé àwọn tó bá jí ọdẹ máa ń sọ òwẹ́jú gan, torí wọ́n máa rí gbogbo àwọn nǹkan tó bá fẹ́ ṣe wọ́n lọ́ṣẹ́ nínú igbó. Àwọn tànà bí wọ́n ṣe rìnrìn àjò ayé wọn nìyẹn. Ẹ̀yin tèní, most of àfà wọ́n á lọ sílé ilé bàbá babaláwo, àkáǹtì táwọn bá ní, nítorí àwọn bàbá tànà ọpọlọ wọn pé gan, àwọn àkáǹtì míì tí wọ́n jogún, inú nǹkan tí wọ́n kọ sínú àkáǹtì yẹn, kíní yẹn ò ní pé, nítorí pé wọ́n mọ̀ pé tí wọ́n bá ṣe, wọ́n lè fẹ́ fi ṣọṣẹ́ fún yàn. Ẹ gbalẹ̀ babaláwo lọ, ẹni ẹ ti dá ṣọ́ọ̀ṣì kalẹ̀ o, kán bá yín ṣoògùn awọ́rò. Tán bá ṣoògùn awọ́rò inú gbogbo pílà ṣọ́ọ̀ṣì, ó ní nǹkan ẹ̀rì mọ́bẹ̀, ẹ máa gba in the name, I command in the name of Jesus. Ṣé Jesus lórí mọ́bẹ̀? Ṣágbára tí Jésù lónìí yẹn? Ẹ bọ́ lọ́wọ́n ọba yín ní bùbá, ẹ bọ́ lọ́wọ́n ọba yín ní bùbá. Ẹ ṣọ́ yẹn. Ẹnìkan á sọ pé òun fẹ́ dínkòkò mẹ́mi Fákínsọ́lá, bẹ́ẹ̀ bá wá pé ẹ̀ ní wá lọ. Àáfàá mi Sílé ìsọmọlórúkọ tàbí ó ń lọ sílé olókùú, gbogbo iṣẹ́ ló máa lò nítorí pé kí ni? Kó ba lè rówó gbà, kó ba lè rówó gbà. Wọ́n á lo iṣẹ́ ẹ̀yọ́nú, wọ́n á fi sínú àpò, wọ́n á di tírà sápò, wọ́n á dòńdè, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ó mọ̀ pé ìlọ́nilọ́wọ́ gbà nìyẹn. Ibi tó ò ṣe sí tó fẹ́ máa lọ jẹ, kò lè ṣeé ṣe, kò lè possible, ò lè yó láyé. Yorùbá bọ̀, wọ́n náà tán lẹ́wọ́ ẹni kì í tan ní jẹ. Kì í ṣe ẹ̀yin ti tèmi. Ẹ̀yin ọ̀dọ́ lèmi bá wí mi, kì í ṣe àwọn bàbá yín tó ti ń da free o. Tọ́lá àwọn bàbá yín ti ń da free, wọ́n ti ń wọ kòtò lọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ fiṣẹ́ kún. Ẹ wọ́n sọ pé ẹ fẹ́ máa jókòó àdúrà fẹ́ nìkan. Èyí tàdúrà tí yóò gbà tẹ́ ń sáré lórí ẹni ẹlẹ́ni. Ẹ jòyè orógbó àtòbì, ẹ fẹ́ kú nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ afẹ́sẹ̀ tí prayer ọlọ́jọ́ 7 fún yín. Ìwọ tó yẹ kó o set fàyè ara ti tiẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wà lẹ́nu ẹ, kò yẹ kí wọ́n máa lọ tọrọ jẹ. Kò yẹ kó o joyè akéwú tọrọ báárà. Tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ó wà lára ẹ, kò dìgbà tó bá sọ pé o fẹ́ lọ ṣàdúrà fún ẹ, wọ́n máa bẹ́ lé ni tí wọ́n bá rí pé gbígbàdúrà ó wà lára ẹ. But most of people yín, wọ́n á máa sọ fún yín pé inú ayé ẹ̀wọ̀n ló jẹ́ fún onígbàgbọ́ òdodo. Àlùjánnà Ọlọ́run ti pèsè ẹ̀ fún yín. 72 virgins ó ti wà nílẹ̀ fún orí yìí ti dàrú. Gbogbo tí yín ò ju dídó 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 kì í bọ̀ ìyẹ̀fọ́ ayọ̀ jẹ́ mú yàn. Sister mi ò ní kú. Sister mi tó lò jáàbù black, èmi ìrírí morúkọ mi tí get page yẹn. Ẹni tó bá mọ page wọn, kó bá mi ṣí ẹ̀, tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́yà tó ń fìyà jẹ. Ìgbé ayé tẹ́ ẹ rò pé mi Fákànyìnsọ́lá fẹ́ lò òun ni pé nínú ẹ̀há yẹn o, ẹ ṣe débi pé bóyá kí n máa ráre tàbí kẹ́ ẹ rí mi, tàbí tí n bá bí mo ṣe fẹ̀há sílẹ̀ yìí, kẹ́ ẹ rí mi kí n má ṣe é wò, kí n tiẹ̀ má da ń tẹ́ ẹ rò nìyẹn. Ẹ̀yin lẹ́ẹ̀ ní dá, ojoojúmọ́ lèmi máa dá, nítorí pé lọ́tùlọ́tù là ń bọ́jọ́. Èrò ọkàn yín nìyẹn, nítorí pé ẹ fìgbà kan ro dáadáa sọ́mọlàkejì. Èyí tẹ́ ẹ̀ ti ro dáadáa sórílẹ̀-èdè yín, ignorance ló dẹ̀ pọ̀ nínú yín. Ìgbà tẹ́ ẹ̀ jáde, àwọn tó tún jáde ńkọ́? Ẹ̀yin tẹ́ ẹ ti jáde, ó yẹ ká ẹ lè máa ṣe wáàsí fáwọn ìjọba, kẹ́ ẹ máa ṣe wáàsí fáwọn ìjọba. Plane tẹ́ ẹ wọ̀ lọ, ṣé ànábì ló ṣe plane kalẹ̀? Àbánábì gun plane sallallahu alaihi wasallam? Àbínú Kùránì náà ti mú science plane yẹn? Gbogbo mọ́tò tẹ́ ń lo, handset tí gbogbo yín gbé dání, iPhone, ṣẹ́nu Kùránì ni wọ́n ti mọ́pọlọ tán fi ṣe? Ilé ayé tá à ń lò lọ yìí is not about religion. Lẹ́yìn kí kálukú kó sọpọlọ ẹ̀ kalẹ̀, civilization, ilé ayé technology la wà yìí. Technology dẹ̀ gbọ́dọ̀ máa sún síwájú ni. A lè produce anything. Ayé wa kàn wà lójú kan bí ẹja nù kànga. A lè achieve lára ara wa. Kálukú kan ń lo life tó wù. Tẹ́ ẹ bá máa wá wí, ẹ máa sọ ẹ ìgbà dáná bíi lọ sí sánmọ̀ méje, ìgbà tó wọnú àgbà kan, ó rí i pé wọ́n so ọyàn obìnrin, ó so rọ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n náwọn obìnrin tí ń ṣọyàn síta. Wọ́n sorí obìnrin rọ̀. Wọ́n ní kí ló dé? Ó dáwọn obìnrin tí wọ́n ń ṣírun lẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ obìnrin rọ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n náwọn tó ń ṣòbò lẹ̀. Wọ́n sọ̀rọ̀ wọn abẹ́ obìnrin rọ̀. Wọ́n ní kí ló dé? Àwọn tí wọ́n ń ṣe ṣìnà. Wọ́n ṣe ẹ̀yin ò ẹ̀ rí dáadáa fi qualify obìnrin nínú wáàsí yín. Agbára lọ́wọ́ Ọlọ́run, déédéé bẹ́ẹ̀ bá ṣe rò fáwọn obìnrin ló máa jẹ́ tiyín. Ẹ fẹ́ ohun tó ń jẹ́ pé kóbìnrin tiẹ̀ lo talent nínú religion Islam yẹn, ẹ fẹ́ kó ṣáà ti jẹ́ yìí náà, ẹ̀yin nìkan lẹ máa kágbádàrú. Àwọn obìnrin ti ṣe tán, ẹ gbàgbé. Àwọn obìnrin kan tó sì ń bọ̀ tó ń ju tèmi jẹ́ ìmọ̀pọ̀ ọmọ ọkọ lèmi. Èmi ò dẹ̀ fẹ̀sìn yín, mi fi proud ṣe ti understand? Ọmọ aládé ni mí, mo dúró pẹ̀lú ìran mi. Ṣé ẹ rí àwọn obìnrin kan tó sì ń bọ̀? O ì tí mọ̀ bóyá ìyàwó ilé ẹ máa wà nù wọn, o ì tí mọ̀, nítorí pé ìyà tẹ́ fi ń jẹ obìnrin nínú religion kò kéré rárá. Àwọn obìnrin ń suffer. It's because of religion, it's because of ẹ̀wọ̀n nílé ayé fọ́nígbàgbọ́ òdodo, it's because of àlùjànnà. Àwọn obìnrin tó bá ti ṣe dáadáa pẹ̀lú ọkọ wọn, àwọn náà máa wà, náà máa jẹ́ ìyàlé àlùjànnà. Ṣé wọ ọkọ yìí náà ṣọ lè jẹ́ ọkọ ìyàlé ọkọ àlùjànnà pẹ̀lú dáadáa tẹ́ ń bá káyìí? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Yorùbá nation must stand. Kò sí ohun tó yẹ lè fi kún.
Enter to Bluetooth. Bluetooth connected.
Ẹ bẹ́ẹ̀ mi ṣí ẹ̀ débi tó yẹ kó dé o.
It's good news to all. But first of all, write this number down.
Àwọn ò sí ti pé pé èèyàn wò wá kò wò wá, mo mọ̀ pé bí tí fídíò mi máa rìn dé, á rìn débẹ̀.
1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Adẹ̀ torí religion, adẹ̀ kẹ̀yìn ara wa síra wa. Gbangba wa dẹkùn kedere bẹ́ẹ̀ wò. Ẹ̀yin lẹ máa rálù àfáà tó máa wà lùjọ́ náà. Ẹ̀yin lẹ gbẹ́sìdè lẹ́ni ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ kíyà. Ẹ̀yin lẹ gbẹ́sìdè lẹ́ni obìnrin o tó bá ti lọ lé ọkọ o, ẹ̀yin òbí ò ní àṣẹ lórí ẹ̀ mọ́ o, òbí ò ní kinní kan lórí ẹ̀ mọ́. Gbogbo rádaràda lẹ kó délẹ̀ Yorùbá. Ọmọ aládé làwà. Tẹ́ ẹ bá kà yẹn jáde nù Kùránì, ìyẹn wà fúnra Lárúbáwá. Ìgbà tó tún yẹ ẹ ti gbéṣẹ, ẹ tún sọ pé ẹ tún fẹ́ gbé ṣẹ̀ríà wá. Kí ló ń ṣe yín tẹ̀ ṣe bálabàlẹ̀ ẹ̀yin àfáà yìí? Kí ni purpose of ṣẹ̀ríà tó ṣe pé ókè o, irú èmi Fákẹ́yìnsọ́lá tí mo fi ẹ̀ka sílẹ̀ yìí, ẹ̀ ti ní kán lọ gorí àrọ́ ọmọdọ́mọ yín? Tẹ́ ẹ bá gbé ṣẹ̀ríà dé, gbogbo ẹni tó bá ti ṣe Islam, tó bá ti kó ònú ẹ̀kẹ́ ẹ̀ lè máa pa wọ́n, torí ẹ̀ tí náà bì ní kán máa pa wọ́n ni. No more ṣẹ̀ríà in our land. Kò sí ohun tó jọ, torí pé kí ni ilẹ̀ Yorùbá náà ń pè bí ṣẹ̀ríà. Ẹ lè lọ sí ilẹ̀ Haúsá kẹ́ bá lọ ṣe ṣẹ̀ríà, àmọ́ ṣé ilẹ̀ Yorùbá títí wáyé kò faramọ́, kò faramọ́ ṣẹ̀ríà. Kẹ́ ẹ gbé ṣẹ̀ríà dé, kẹ́ ẹ kó gbogbo aní pápá mọ́ra, ká má nà sẹ̀sẹ̀ ayé ara wa, tó yẹ pé gbogbo ìgbésí ayé tá a fẹ́ máa fi tukọ̀ ara wa á jẹ́nu Kùránì láti fẹ́ máa lọ mọ́gbọ́n, inú Kùránì láti fẹ́ máa lọ mọ́pọlọ. Ìhun táwọn ọmọ Lárúbáwá bá ṣe làwọn máa máa ṣe nílẹ̀ títí wa. Ah, ó mà ga o, àwọn bàbá títa náà, Ọlọ́run bá wa foríjì yín o. Àmọ́ ṣá, ìgbàláyè religion tẹ gbàláyè nílẹ̀ Yorùbá yìí, ó ṣàkóbá fáwọn ọmọ tèmi. Ká sojú abẹ́ǹkó, nítorí àwọn bàbá yẹn náà mọ̀ pé ẹ lè wá pàdídà sí wa. Ẹ àwọn mọ̀ pé ẹ lè kẹ̀yìn sí wa lẹ́nu, wọn mọ̀ pé ẹ lè kọjú ìjà sí wa. Wọn ò mọ̀, nítorí tí wọ́n bá mọ̀ ni wọn ò ní lé foundation yẹn kalẹ̀ fún wa. Àwọn kọ̀ọ̀kan tó kù láyé nínú wọn, àwọn náà ti rí pé ah, ibi tí kinní máa dé. Àmọ́ ṣé mi mọ̀ pé ọba tó ní wá kò ní farapamọ́ jẹ wá níyà. Àwọn kan tún sì ń bọ̀ tó kọjá àwọn Àkànbí ọlọ́ba. Gbogbo ìgbà ni màá máa sọ, mi ì tí mọ̀ wọn ọmọ fíjọ́ tí máa pàdé ọba tó ní mí mo fi búra. Àmọ́ ṣé àwọn kan sì ń bọ̀ tó tún máa hit ìjà wọn yẹn lọ. Yẹ wọ́n sì ń bọ̀. Má ṣu, má tọ̀, má jókòó, má dìde. Ifákẹ́yìnsọ́lá lórúkọ tèmi. Ẹni bá fẹ́ kúnú yín kó lọ pokùnso Ọ̀ṣun nìkẹ́. Adult ni mí, mo dẹ̀ nífẹ̀ẹ́ ràn mí dákú. Inú mi ń dùn pé mo jọ́mọ Yorùbá ni. Ìwọ tó o bá torí pé mo jórúkọ yẹn, tó o bá lè follow mi, ò ń follow ẹ. Kí ló dé tẹ fi ń jórúkọ yẹn? Ìwọ ló bí mi ni? Àbí ìwọ ni sẹ̀mí mi tí mò ń lò? Àbí ọ̀lọ́kọ tó fẹ́ mi sílé? Anybody tó bá tún pè mí, tó bá béèrè serious question, ẹ ti mọ̀, Ògún ni máa fi ṣépè fún yín. I believe in Ògún, I believe in Ọya, I believe in Èṣù Ọláàlú. Èmi ò nílò Kùránì fún yín o, torí mo mọ̀ pé story book Lárúbáwá ni. Kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Àtijọ́ tán ti fi ń búra, tán fi Bíbélì búra, kí ló ṣe wọ́n? Ìṣẹ̀dá gbogbo wa ń padà fìyà jẹ wọ́n nítorí kì í ṣe Bíbélì yẹn àti ohun tó ń kà àti ohun tó ń fi búra nínú òun kọ́ ló ń fìyà jẹ wọ́n. Story book lú nínà, story book lú àwọn kan ni. Àná kan gbà táwa kéré, tí wọ́n bá níta ló ṣe kínní, tá a bá ti mọ̀ páwa kọ́kọ́, àwa sọ pé a fi Ògún búra, a fi Ọbàtálá búra, a fi Èṣù búra, a fi Ṣàngó búra. Bá ṣe máa máa búra wa nìyẹn. Ìgbà tó yọ̀ di pé ká máa sọ pé wàláì tàláì sọ́wọ́bì láì lẹ́sìn àgbàládé ṣe nǹkan àtúmọ̀ pé wàláì. Ìgbà tá a mọ̀ pé nǹkan yẹn ò ní wájà, a ti mọ̀ pé nǹkan kò lè ṣe wá tá a bá pè é. Olófi jẹ́ pé táwọn àáfàá tó wọn bá gba pátá ń di onídìí, wọn á ní sìgì fárúgbé. Tó wọn bá borí olórí, wọn á ní sìgì fárúgbé. Tó wọn bá ba nǹkan jẹ́, tó wọn da gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ rú, wọn á ní sìgì fárúgbé. Ìgbà tá ẹ ti sọ fún wa pé ẹnìkan ó ti ń pààyàn èèyàn 100 bọ̀, bí kinní kan bọ̀, bí thousand ni, ó dọ̀dọ̀ ẹnìkan, ṣé tí kinní kan bá ní bá kú, ṣe máa rọrùn wọ̀? Ìyẹn ní kò lè rọrùn tún pa.
Ìgbà tẹ́nìkan ní ọ̀pọ̀ ọmọ arọ́rùn wò ní òpá mọ́. Ẹwà àwọn stupid history tẹ́ ń sọ, àwọn ọ̀rọ̀ tó pẹ́ tẹ́ ẹ bá sọ tọ́lá àgán bá délé, tá a bá lọ jókòó, àmọ́ òpá come, ṣé kìíní yìí lè rí báyìí ṣá? Ṣó lè ṣẹlẹ̀ báyìí ṣá? Àráyè story book mọ́, àráyè story story kankan mọ́. Kí kálukú dúró lórí ilé ènìyàn.